Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ó jẹ́ tètè gba Dubai lọ torí ewúrẹ́ tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́wúyẹ́, kí ló tún kù tí ó ṣe? Tinubu òun ló pàrọwà sí Àtíkù Abubakar tó jẹ́ olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) pé ó ti lulẹ̀, àní ó ti lulẹ̀ náà, bó bá fẹ́ gbà fún kádàrá tó sì tún fẹ́ gba kodoro, ó jẹ́ tètè gba Dubai lọ. Olùdíje sípò ààrẹ ẹgbẹ́ òṣèlú APC tó sì tún jẹ́ àṣẹ̀ṣẹ̀dìbòyàn ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ló sọ̀rọ̀ yìí síta. Ó wí pé ó jẹ́ mọ́ dúpẹ́ lọ́wọ́ orí pé ó tiẹ̀ ṣepò kejì, nítorí ń ṣe ni a tiẹ̀ rò pé yóò burú jù báyìí fún ọ ni. Àtẹ̀jáde yìí ló farahàn nínú eléyìí tí ẹni tó jẹ́ agbẹnusọ Tinubu tó tún jẹ́ mínísítà kejì fún iṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Festus Keyamo, tó jẹ́ àgbọ̀jẹ̀ amòfin tó fi síta. Ó sọ pé ó kúkú mọ bó ṣe máa sáré gba Dubai lọ tí wàá lọ lọ sinmi ń bẹ̀, ó kúkú nílé sọ́hùn-ún, ó mọ bó ti gbégbé ayé rẹ̀, tètè kó o padà lọ sí Dubai jẹ́ẹ́jẹ́. Ó ní ó ti lulẹ̀ náà, ó jẹ́ tètè gbà kó o gbà fún kádàrá. Wọ́n lẹ́ni tí ò bá gbà fún kádàrá, dandan ni yóò kúkú gba kodoro. Ọ̀rọ̀ yìí ni olùdíje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu ló sọ wípé ìbá wa dá o, ká jọ ṣe é papọ̀ kí gbogbo ẹ̀ lè dáa, kórílẹ̀‐èdè Nàìjíríà kó lè tòrò mínímíní, kí ìtẹ̀síwájú kó sì lè tibẹ̀ máa tẹ̀ síwájú fún wa lórílẹ̀‐èdè yìí, gẹ́gẹ́ bí ó ṣe rọ̀ wọ́n tẹ́lẹ̀ tó fi mọ́ gbogbo àwọn olùdíje sípò ààrẹ tó lulẹ̀ tí ò wọlé nínú ètò ìdìbò ọjọ́ Sátidé tó kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó rọ̀ wọ́n pé gbogbo yín pátápátá ni mo bẹ̀, gbogbo yín pátápátá ni mo sì fẹ́ kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi. Ara àwọn tó díje fúnpò ààrẹ ṣùgbọ́n tí wọn ò lè jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọ̀hún ni Àtíkù Abubakar fúnra ẹ̀ tó jẹ́ tẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Peter Obi tó jẹ́ olùdíje ti ẹgbẹ́ òṣèlú Labour Party, Rabiu Kwankwaso tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP). Ó ṣàlàyé pé gbogbo yín yìí, ó ní kí ẹ fọwọ́sowọ́pọ̀, kí ẹ fọwọ́ kínmi lẹ́yìn gbígbẹ kẹ́sẹ̀ fọwọ́rọ́lé. Gbogbo ohun tẹ́yin náà ní lọ́kàn fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká jọ lò ó kí Nàìjíríà kó sì lè gòkè àgbà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.